Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń lọ gbẹnu sí màálù létí, tẹ́ ń sọ pé ànábì ti kú, ṣé ń wá kú káàkiri ni? Gbàtẹ́ gbọ́ tá a fà ṣe wá sí wípé níjọ́ tí màálù bá gbọ́ pé ànábì kú, ọjọ́ yẹn lẹ́ẹ̀mọ́rú bí màálù ṣe jẹ́. Ṣé torí ẹ lẹ fi wá lọ ń sọ fún màálù wípé ànábì ti kú? Ẹ má jà wá kú kiri o. Lóòótọ́, tó bá fẹ́ mọ̀ bóyá màálù máa rìáàtì, bóyá ànábì kú àbánábì ò kú, o gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ èdè tó fẹ́ fi bá màálù sọ̀rọ̀ tí ó fi kọ́kọ́ gbọ́, tí wàá sọ fún màálù pé wá, tó máa wá, wàá sọ fún màálù pé máa lọ, màálù máa lọ. Èdè tó fi sọ fún màálù pé kó wá, tó fi sọ fún màálù pé kó máa lọ, wàá wá fèdè yẹn sọ fún màálù pé ànábì kú. Tí ìbá ṣe pọ́ sàṣàlátù dọ́run, o gbọ́dọ̀ sákò ń bẹ̀ ni. Láì jẹ́ bẹ́ẹ̀, màálù ó yarí. Àwọn kan mọ bá ṣe ń tírèèni màálù tẹ́lẹ̀ pé wọ́n mọ bá sọ̀rọ̀. Afẹ́sẹ̀ mọ́lídì kan ní year 2000, wọ́n wá mú màálù kan wá. Ìgbà tẹ́ tó mú màálù yẹn dé, ó ní Rasaki lórúkọ ẹ̀. Àwọn atájọ́ mọ́lé kí ó tábà ti wá débẹ̀, tábà ti sọ pé Rasaki, àní Rasaki yẹn làwọn ń pè màálù, ó sì ń dáhùn. Wọ́n tírèèni ẹ̀ débẹ̀ ni. Ṣé ti yé ẹ̀yin tẹ́ ń jẹ́ Rasaki, ẹ má bínú o. Ìwọ tó o bá fẹ́ kú, má fi èdè tí màálù gbọ́, má fi sọ fún màálù wípé ànábì ti kú o. Salamu alaikum.